Welcome to my YouTube channel, where you can get the latest celebrity gossip and catch up on all the latest Yoruba movie entertainment. I'll be bringing you the hottest stories and juicy details, so stay tuned and subscribe.
Let me give you some.
I'm okay with this one. I don't have appetite.
You don't have appetite. So gbé pot. Bá fẹ́ l'appetite nǹkan. Adé. Are you sure you don't want it?
Mo mọ̀ pé mo lè jẹ gàrí àtẹ̀wà tán.
Ó jẹ gàrí àtẹ̀wà.
Ìyẹn appetizer. Appetizer ni. This is the real meal.
Do you want
Ìwọ̀n kí n máa jẹ́ pé mo jẹ ewé ẹ̀. Kí wàá ní?
Really?
Ó jẹ ewé bílì. Wọ́n máa gbà mí kẹ̀.
But it's very good for your
Kí wọ́n máa lá ọbẹ̀ lára ewé.
Love is a beautiful thing. Watch Lateef Adedimeji cook a delicious meal for his beautiful wife, Bimpe Oibade. I'm sure some of you don't know that Lateef Adedimeji is not just a great actor, but he is also a great cook. As you all can see, she enjoyed it. Meaning Lateef Adedimeji did wonderfully well.
Adé, igbá ló fi sínú microwave.
Ó ní sensation tó máa mú wá.
Ẹ́?
Ó ní sensation tó máa mú wá.
Ó ní sensation tí igbá máa mú.
Ó rí Pé òun àti búrẹ́dì yẹn colour kan náà ni.
Dúró ná. Ó ti fi bọ́tà sí kó tó.
Òun ló lè jẹ́ kó jáde dáadáa. It's the same thing. Colour butter ní colour inú, colour outside ní colour bí.
Ìgbá.
Bẹ́ẹ̀ ni. Nísìnyí òun máa mo ṣe máa yọ àwọn búrẹ́dì kó náà sí, máa wá po chocolate sínú ẹ̀.
Wá po chocolate sínú.
Chocolate onígbà. Ó máa ń dùn dáadáa. You will love it. It's your breakfast.
Who? Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ jẹ bread?
You baby, I put breakfast and igba for you. Innit?
I'm not okay o.
You don't love it?
I don't want. Ó ṣe.
There's love in.
Mo ní mi ò fẹ́ o. Adé.
Ìgbà yẹn gan tó hard sí eating. I like it. Bá pọ̀ ṣe ń gbóná báyìí. Pẹ̀lú ẹ̀bà tútù yìí.
Look.
There is joy, there is this sensation. Kìkìnní ìmọ̀ mú wá. You can try it o, my brother, my sister. Jẹ́ kẹ́bà yẹn tutù. Kó tutù bí ọmú ajá báyìí. Kó wá jẹ́ kọ́bẹ̀ yẹn máa gbóná kó máa yọrùkú láì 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 láì. My brother, try it kó mọ̀ pé rere ni Olúwa. There is a sensation that I can't.
Ṣébi kó wá jẹ́nu pọ́ọ̀tù ni.
Ah, mo mọ̀ pé gbogbo táìmù náà ṣe máa ń yóò bá ẹ̀rọ pọ́ọ̀tù yìí náà tún tutù sí ẹ̀bà yìí tutù mọ́ ọbẹ̀ nìkan ló ń gbóná. Á máa jẹ́ pé bí ibi tó mi gbóná àti omi tútù tí wọ́n ń pàdé ara wọn tó má bàa balẹ̀ sínú okùn báyìí bẹ̀dẹ̀ nínú kúkú lágbára ni.
Adé, láàárọ̀ kùtùkùtù. Kò tiẹ̀ sọ pé kí ni màá jẹ.
My sister, my wife, ìwọ ò lè jẹ́rú eléyìí. Mo máa bẹ́ẹ̀ ṣe Indomie bolognese.
Wàá bá mi ṣe Indomie bolognese. Adé.
Ń bọ̀, yẹn ń bá ilé ìkànlẹ̀. Eléyìí ló máa fún mi ní strength.
Tó máa fi ṣe Indomie. O ti promise kó máa ṣe Indomie o. O promise ń sìn lójú gbogbo ayé o.
Máa ṣe fún wa.
Finish your food and go and make my noodles o.
Wọ́n á rí. Ká ní mo rí eruku Oṣòdì báyìí sí. Ìyẹn náà máa máa gbóná ni.
What is
Eruku Oṣòdì pẹ̀lú mílìkì.
What is eruku Oṣòdì, Adé?
Eruku Oṣòdì. Ah. Olóko.
Thanks for watching my channel. I hope you enjoyed the content and got some juicy gossip and entertainment. Please don't forget to like, comment, and subscribe for more amazing videos. Stay tuned for the next one.